Ah, mo kí yín, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi. Ẹ wo ṣé títí gbọ́ nǹkan wọ́n ní Ọ̀yọ́ ló ní èdè ilẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jẹ́jẹ́, kí n gbé yín débẹ̀, kẹ́ gbọ́ nǹkan tí bàbá yìí, kẹ́ gbọ́ nǹkan tí daddy yìí, kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ nípa èdè ilẹ̀ Yorùbá, pé Ọ̀yọ́ ló ní èdè. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Èdè Yorùbá tá à ń sọ yìí, kí ló ṣe tó jẹ́ pé Ọ̀yọ́ ló lédè Yorùbá tó clear? Ìtumọ̀ ẹ̀ ni pé Aláàfin ló ń ṣe ìdájọ́ ní ayé àtijọ́ fún gbogbo ìlú Yorùbá pátápátá pátápátá. Wọ́n ń pè bìkan ní ọgbà kókó, òun là ń pè ní ayé àtijọ́. Ibẹ̀ ni gbogbo àwọn ìlú oríṣiríṣi, Ìjẹ̀bú ni o, Oǹdó ni o, kìnnì kan ni o, ibẹ̀ náà ti wá ń ṣe ìdájọ́. Aláàfin ló dẹ̀ ń dájọ́ fún wọn gbà yẹn. Tó bá sọ èdè ìlú ẹ̀ tí ò sọ ní Yorùbá tó clear ètò Ọ̀yọ́, wọn á bá sọ wọn ní nǹkan tó mean rèé. Ibi tí gbogbo wọn ti kọ́ èdè Yorùbá nìyẹn. Ọgbà kókó, ilé ẹjọ́, Aláàfin ló dẹ̀ ń dájọ́ fún gbogbo ọmọ Yorùbá pátá. So Aláàfin kẹrẹ, ilé kónkóló báyìí ló ń gbé, ilé kónkóló báyìí ló ń gbé ní ayé ìgbà yẹn. Ilé bíi koto kó bíi koto tá à ń lò láyé ìgbà yẹn máa ń fi bu wọ́n ní ilé ṣòkòtò bíi ilé èkúté l'Aláàfin gbé pẹ̀lú gbogbo agbára tó ní. Ilé kékeré báyìí ní ìyàwó ẹ̀ jẹ́ ìyá ilé kótó. Ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ ìyá ilé kótó kó sọ̀tàn ẹ̀ fún yín. Ilé kótó wọ́n fi bú Aláàfin ní láyé ìgbà yẹn. Ló bá ní kí ìyàwó nǹkan máa gbé bẹ̀. Mo débẹ̀, mo dẹ̀ mọ̀ bẹ̀. So bí ìtàn ẹ̀ ṣe lọ lóríṣiríṣi, Èkó, àwọn oníṣẹ̀ṣe ló ní, àwọn aláwo ló ní, Àwórì, àwọn là ń pè ní Àwórì, àwòràwò, ìtumọ̀ ẹ̀ ní Àwórì. Àwórì ló lèkó, but wọ́n kìlọ̀ fún Èkó nígbà tí wọ́n dá Ifá pé tí Èkó ò bá ṣọ́ra, àlejò á gbabẹ̀ mọ́ wọn lọ́wọ́ o, àwọn nìkan ṣọ́ra. Bí ìtàn ẹ̀ ṣe lọ lóríṣiríṣi nìyẹn. Then àwọn èèyàn wa, ẹ̀tanú, inúnibíni jẹ́ kan bà nǹkan jẹ́. Oko lèkó, oko lèkó. Ẹ máa gbọ́ àwọn orúkọ ńláńlá, èèyàn ńlá, Burama, igbó, igbó lèkó, eré oko, eréko lèkó tó ti ń lọ tajà tó mú owó wọlé. Oko àwo, oko àwo, ibi tí wọ́n ti ń ta àwọn òyìnbó ń kọ́ àwo wá wá ń tà ń bẹ̀. Oko náà ní gbogbo bẹ́ẹ̀ jẹ́. Oko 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 pọ̀ lẹ́kọ̀ọ́ in those days, kí gbogbo ẹ̀ wá tó fẹ̀, kó tó di ìlú ńláńlá lẹ́nìí. So òkun, àwọn kan ló ń wà nígbà táwa kéré, a máa fẹsẹ̀ rìn lọ sókun ni. Ẹrù máa bà ẹ́ lórí bíríìjì tó ń kọ́ tó níhò. Òyìnbó ò ní kọ́ bíríìjì tó dáa. Mélòó mélòó la fẹ́ máa sọ? Ní Èkó, dókítà kan wà, ó máa fẹ́ràn Yorùbá o. Màá rántí orúkọ ẹja ẹ màá rántí ṣá tó bá yá. Òun ló ń kọ́ wa ní swimming. Tó bá ti ń bọ̀ láti doctorate ibi iṣẹ́ tó bá ń bọ̀, ó máa yà, ó máa wá kọ́ wa bọ́n ṣe ń wẹ̀. Gbogbo anybody ló ń kọ́ bá ti jọmọ Yorùbá. A dẹ̀ ní ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀ tá à ń pè ní Love Garden. Mo ti ní gbogbo fọ́tò ẹ̀ rí. Ibẹ̀ ni gbogbo wa ti máa ń lọ ṣe fàájì. Àwọn òyìnbó ló kọ́ fún wa. Wọ́n ti pín gbogbo ẹ̀ mọ́ra wọn lọ́wọ́ lẹ́nìí. Wọ́n ti gba gbogbo ẹ̀. Àti mo lọ last time, mo sunkún ni pé, "What?" Wọ́n ti gbé, wọ́n ti àwọn ọlọ́lá olówó kan ti gba gbogbo ẹ̀. Part kan bẹ̀, excuse me, ní Yorùbá lawn tennis club, Yorùbá lawn tennis, gbogbo bẹ̀ wọ́n yẹn, àwọn Meredith, àwọn màá rántí orúkọ ìyá kan, ó sanra báyìí, ó wá fi aráàlú bòmí, ọmọ ọba Èkó ni, obìnrin ni, ó ní headmistress àwa ní Arárọ̀mí Baptist School. Arárọ̀mí Baptist School, tòsí ẹ̀ náà ni, kò jìnnà sí Alágbàfọ̀.
Moloney Street ló ní Aláàfin ní school yẹn wà. Wọ́n ti change orúkọ yẹn sí, wọ́n ti gbé fọ́ba kan. Adéníjì Àdèlé Road náà ń pè sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Moloney ni governor Moloney tó wá ṣe governor l'Ékòó. Àwọn fún Carter Bridge tẹ́rí yẹn, governor kan ní Carter Bridge, Carter, Mr. Carter, Governor Carter, 1914 òní ti bridge tèkó tẹ́ rí wọ̀nyẹn, kò dẹ̀ bàjẹ́ kó tó di pé àwọn ọlọ́jẹ̀lú òṣèlú kan tó fayọ̀ fọ́ gbogbo ẹ̀. Ibẹ̀ náà kọ́ làwọn èèyàn ti ń lọ para wọn tó ń ron jẹjẹ. Kò sí wọ̀nyẹn lẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ rí. Wàá jẹ àjẹyó ni. Ọba tó wà lẹ́kọ̀ọ́ nígbà tẹ́mi kéré, Ọba Ọláyínká Oyèkàn, òun ló wà lẹ́kọ̀ọ́ nígbà tẹ́mi kéré. Àwọn ọmọ Aláàfin, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ilé amọ̀ náà fi kọ́ gbogbo bẹ̀. Ilé amọ̀ náà fi kọ́ gbogbo bẹ̀. Á fún wa lóúnjẹ, àwo amọ̀ la fi ń jẹun, ló fi ń fún wa lóúnjẹ ńgbà yẹn. Ẹni tó bá páànù tó tóbi, páànù ẹlẹ́tà òun là ń pè wọ́n, ṣe bí ẹlẹ́tà báyìí ní Èkó. Ilé amọ̀ ní gbogbo Èkó. Chair tó fi ń jókòó, irú chair àti bíṣọ̀pù tí wọ́n ń lò níbí ni, funfun báyìí ni òun náà lò. Wọn àdẹ fi nǹkan kan sí lẹ́yìn pé aṣọ kan lẹ́yìn rárá. Oyè kan, àwọn ọba gidi nìyẹn. Á tọ́jú ẹ, á dẹ̀ sọ̀tàn ẹjọ́ sọ̀rọ̀. Àwọn Èkó, àwọn mọ́ àwọn Adéyínká Oyèkàn, sorry, bàbá elétò, màá rántí ẹ̀, Ìjẹ̀bú ni. Adédoyin kọ́ ni Adédoyin, mo rò pé Adédoyin náà ni. Ọmọ Ìjẹ̀bú hánhán ni. Gbogbo wọn náà fẹ́ràn ara wọn.
Ṣé Kẹ̀sìntìn? Kẹ̀sìntìn.
Kẹ̀sìntìn kọ́. Adédoyin, Adédoyin ni, kò ṣe Kẹ̀sìntìn, ó létè pọ̀npọ̀ báyìí. Ọmọ Ìjẹ̀bú ni.
Lẹ́yìn yìí, gómìnà Kwara mọ̀ pa ẹ̀. Ó mọ̀ ń pa ẹ̀. Agenda ẹ̀ ní kí ni mo mean? Bàbá tèmi tó bí mi, àwọn náà jọ bẹ̀rẹ̀ Kwara. Bàbá mi is Michael Aṣáájú, the first journalist from the old northern Nigeria. He was a reporter for Nigerian Tribune nígbà tí Alhaji Lateef Jakande jẹ́ editor Tribune ní 1953. So Kwara tẹ́ ẹ sọ, north ló wà. But tí o bá jẹ́ wá láti Kwara tó jẹ́ Yorùbá, onímọ̀ ṣe máa classify ẹ̀. 1967, wọ́n dá 12 states sílẹ̀. Appreciate Awólọ́wọ̀. 12 states tó ń dá sílẹ̀ ní 1967 under Gowon, Awólọ́wọ̀ ló dá sílẹ̀. Nígbà tó máa pe Kwara, wọ́n pè ní West Central State. West ni wọ́n pè Central State. Lọ́kọ́jà ló yẹ kó jẹ́ capital, wọ́n mú bẹ̀ sí Ìlọrin. Ọ̀rọ̀ yẹn di ìjà ní Supreme Council of Yakubu Gowon. Àwọn Fúlàní northerners, wọ́n ní wọn nígbà pé wọn ò lè gbà kó jẹ́ West Central State. Àwọn Yorùbá ní Supreme Council, wọn làwọn yóò nígbà kó jẹ́ north, ẹ nígbè ní north. So they came to a compromise. A máa pè ní Kwara. Kwara yẹn ni orúkọ tí àwọn Nupe ń pè River Niger, wọ́n fi ń pè ní Kwara lẹ́nu. Báńgbóyè ní gómìnà Kwara. Ẹ̀yin tẹ́ wá láti Ọ̀fà, before 1967 creation of Kwara, kò sí ọba Yorùbá tí wọ́n bí yàrá ìyá ẹ̀dá tó lè wọ bàtà níwájú Sùlù Gàmbàrí. Tó máa ń ṣe meeting, kò lè wọ bàtà. Ó láti fi ẹsẹ̀ rìn wọnú bẹ̀yẹn ni, because òun ni olórí. Father mi ló kọ átíkù yẹn, ó wá sọ fún Báńgbóyè. Báńgbóyè wa ní látẹ̀ní lọ, gbogbo ẹ̀yin ọba, ẹ máa wọ bàtà yín. So that was the first court. Wọ́n ń wọ bàtà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n wọ bàtà. Yorùbá dẹ̀ ni wọ́n o, ọba Yorùbá ni wọ́n.
Jẹ́rí ní Kogi, mo lọ, aṣọ tí mo wọ̀ yìí, ẹ jọ̀ọ́, aṣọ tá a fi sin Chief Cornelius Adébáyọ̀ ni ní last week. Aṣọ tí mo wọ̀ yìí àti fìlà yìí la fi sin wọn. Mo wọ̀ wá sí bí on purpose, because ká ní coup yẹn ò ṣẹlẹ̀, ìyà tó ń jẹ wá ní Kwara lẹ́yìn yìí, Adébáyọ̀ nígbà àti permanently secure Kwara fún wa. But the coup of December 31st by Buhari brought back the Fulani dominance in the military. Nígbà yẹn, ṣẹ́rí, mo dé government house ní last Saturday ní 1967 tó ń pín Kwara, kò sí Ahmadu Bello mọ́, kò sí Northern Nigeria mọ́. Mo dé government house ní Saturday, mo kọjá ń bẹ̀, Abdulrahman Abdul, kí ló kọ bàbá ẹ̀, Abdulrasaq, ó ti change the government house Ìlọrin sí Ahmadu Bello House. Kí ni ìtumọ̀ yẹn? Ahmadu Bello House is the government house of Ilorin, and Kwara State consists of many ethnic nationalities. Gbogbo wọn kọ́ ni Fúlàní. Kí ni subliminal message tó ń sọ fún wa? They are back. What am I trying to tell you? Abubakar Bukola Saraki, gbogbo wọn, they are in the same camp. Ṣẹ́rí, Amẹ́ríkà tó máa fẹ́ dì pẹ̀lú yín, ibi tí owó wà, wọ́n máa touch yín. When they touch your money, your purse, they've gotten you. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká collectively ronú, ká collectively ronú. And I'm going to end, I'm going to talk about finance. Gbogbo àwọn tó ń da ilẹ̀ Yorùbá rú lẹ́nìí tó ń jẹ́ Fúlàní, every kobo of their money is domiciled in the southwest. Southwest wọ́n ti ń make owó tó fi ń pa wá, tó fi ń destroy wá, southwest ni.
Tẹ́ ẹ̀ dákẹ́ àti mọ̀ balẹ̀ sí jẹ́ àánú ní dákẹ́ àti mọ̀ fún yín lésì. Sàràfà alárànmú pé mo tún bú wa. Sàràfà àpárá ojú kan fìpẹ́ dínà. Sàràfà alárùn ọpọlọ tí mo ṣe jú ẹ̀ ọmọ tó mú wa ẹ̀tọ́ ẹ̀ tó gbọ́n tó sọ. Èyí tó sọ, wọ́n ti mọ́ sọ páyọ nípa àná Yorùbá tipẹ́tipẹ́. Kódà ọ̀pọ̀lọpọ̀ wà nù ẹ̀sìn Islam bákan náà, tó wà nù ẹ̀sìn Christianity, tó wà nù ẹ̀sìn Christianity náà, láìpẹ́ tí wọ́n tó sọ yìí làwọn náà ń sọ nípa Yorùbá tó sì jẹ́ pé rọ́ni ẹjẹ́ àgbọ̀.
Àwọn máa mú ẹ̀sìn rẹ̀ láwàdà. Káfíìrì gan mú kúfúrú rẹ̀ láwàdà, ọ̀sẹ̀bọ gan kò mẹ́bọ̀ ṣe rẹ̀ láwàdà. Ó máa ń dùn wọ́n gan kí wọ́n sọ pé àwọn bàbá àwọn ọ̀mànà, bàbá yẹn àmànà nígbà tí ń lọ gbóúnjẹ fúngi, tí ń gbóúnjẹ fẹ́pẹ̀ ìbí ẹgbẹ́ sígbà bàbá jẹ iná lẹ́tùn gbà kó mbẹ́ abẹ́rẹ́ ibi ẹsẹ̀ gbọ́n tó oúnjẹ tó ṣe pé tí eṣinṣin tó bá mú nǹkan kan nínú rẹ̀, àwọn òòṣà tẹ́ gbé kalẹ̀ tẹ́ ń dáná oúnjẹ fún wọn ò ní lè gbà padà. Tó ní àwọn àgbà wọlé lọ́wọ́ ewu tí wọ́n bá wá sọ pé ẹ̀gbọ́n ẹ wàá máa bínú tẹ́ ẹ̀gbọ́n ẹ kúkú gbọ́n. Òní olúwa rẹ ni.
Ó ṣe Gbádébọ̀ Alárànmú pé ó láwa ọ̀sẹ̀ bọ́ gan tó bá ń bú wa pé àgbọ̀n ìmọ̀ dùn wá lójú tiẹ̀ lọ́sẹ̀ bó fi gbọ́n. Táyé pé orí rẹ pé ni ó mọ̀ pé táyé pé bí wọ́n ṣe ń bú ọlẹ́bọ pé ẹlẹ́bọ ni, táyé pé ń du ọlẹ́bọ ni, ó yẹ kẹ́lẹ́bọ kópa ẹbọ tí kò mọ̀ sí mọ́ ni. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ wá darapọ̀ mọ́lẹ́bọ, tẹ́ ẹ ń lo ìṣẹ̀ṣe ń kọ̀rọ̀, ẹ̀yin lójú ń tì. Ó wá ń sọ, ó wá ń ṣe wá sọ àwọn yòókù ẹ pé ẹlẹ́bọ gan kò mẹ́bọ rẹ̀ láwàdà. Ẹlẹ́bọ ò lè mẹ́bọ rẹ̀ láwàdà, nítorí wípé ó mọ tí ẹbọ ohun tí ń ṣe fóun. Táwa fi ẹbọ sùn nǹkan, ọ̀rọ̀ òun ó yanjú. Ẹbọ wá gbé wá, èyí ó sì wá mú láwàdà. Kò sàtìbá gbé nílẹ̀ yẹn pàbí fún àlè mú láwàdà. Ó wá sọ̀rọ̀ nípa pé.
Tó máa kó nǹkan sí ibi tó ń fi sí náà ni ó bàjẹ́ sí. Kèé sí ìwọ lóòkọ́ máa sọ, àwọn bàbá tó bí wọn náà lọ́mọ wọn ti ń sọ. Èsì ọlọ́ọ̀kọ́ máa sọ torí mo rọ́mọ àfáà kan náà báyìí TikTok tó ní ọlọ́run wọn ni ó lọ mú sẹ̀mófìtà, páálí sẹ̀mófìtà, ó wà gbọ́lọ̀ wọn, ó gbé sí fúnra rẹ̀ lọ ra sẹ̀mófìtà lọ́jà, ó wà gbé ọlọ́run wọn bẹ́ẹ̀, tá gbé ọlọ́run kúrò ní sẹ̀mófìtà, páálí sẹ̀mófìtà, ó tún gbọ́ ọlọ́run wọn, ó tún gbé báyìí. Ní táwọn dèdè ń ṣe ni ó ẹsẹ̀ mọ́ sọ olùwọ́n náà tún sọ yìí wípé ẹ tá a fi bá a ṣe ń bọgi tá à ń bọ̀ pẹ̀ ẹ bọ bíbọ náà ni ẹ mọ̀ pé ẹ mọ̀ pé lọ́lọ́run bíbọ a pè lọ́lọ́run, ẹ mọ̀ pé a pè lọ́lọ́run nígbà tí ń bọgi tá à ń bọ̀ pẹ̀ ẹ tá a bá fi nǹkan síbẹ̀ ẹ ibẹ̀ náà ni yóò bàjẹ́ sí. Bó ṣe bàjẹ́ òun tí àwọn nǹkan tí wọ́n ń kun òun làpẹẹrẹ pé àdúrà tiwa ti gbà. Níjọ́ tẹ́nìkan gbé pèsè tí Akimu Ọládọ́gba tó lọ ọbẹ̀ tó ní ìpèsè náà gbé yìí o, oúnjẹ náà waste yìí o, àpẹẹrẹ kádùá ẹni ti gbà ní Akimu tó lọ bẹ̀ tó fi pèsè ẹni tó fi hàn gbogbo ara ayé, àpẹẹrẹ kádùá ẹni ti gbà ní. Èyí táyì fi ń bú wa ìnímúnú tiwa dùn ká gbé pèsè lẹ̀ àbí àgbébọ́ lẹ̀ kéèsì ó mọ̀kún kéèrà ó mọ̀rìn, inú wo ò ní dùn, tàbí kéèyàn ti wá kọjá mẹ́kọ̀ọ́ wọn mọ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe kọjá mẹ́tẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ tẹ́ sí kù tẹ́ra rìn, àwọn tí yóò jẹ náà nu, àwọn tá a gbé lẹ̀ fún náà nu, ẹ̀mí tí ó gbà ó wọnú àwọn tí ń kún ni, ẹ̀mí tí ó gbẹbọ inú àwọn tí ń kun lẹ̀mí ń wọ láti gbẹbọ. Nípa pé káwọ gbẹbọ síbi kan sídìí òòṣà, bóyá a fi nǹkan kan bọ fá ni, bóyá a fi bèṣù ni, bóyá a gbẹbọ sídìí èṣù ni, ní tẹ́yìn ló ń kun tí ń bí ẹ̀yìn inú ayọ̀ tiwa ni. Tó nípasẹ̀ díẹ̀ yìí ní tó sọ pé àwọn ẹlẹ́bọ gan tí wọ́n bá pé wọ́n pè wọ́n ẹlẹ́bọ ń dùn wọ́n, kò dùn wá pé wọ́n ẹlẹ́bọ o, kí ló ń dùn wọ́n bẹ́ẹ̀, kí ló ń dùn wọ́n bẹ́ẹ̀? Nígbà tí n tó ń tu wálẹ̀ tá a tún fi ń tú yẹn lẹ̀ wá ló ń dùn wá nínú kò lè ẹ̀yin tẹ́ fẹ́ máa yọ̀ lò tí ẹ̀ lè fi yàn gbangba lè ń dùn. Èyí tó wá sọ kẹ́yìn tí màá nígbàgbé, ó sọ pé àwọn tí wọ́n nípa ń pè lọ́lọ́run, àwọn ò pè lọ́lọ́run o, ẹ̀yin lẹ̀ ń bá wa pè lọ́lọ́run, àwọn ò pè lọ́lọ́run. Àpè àwọn mùsùlùmí mọ́ sọ, àwọn kìrìsìtẹ́nì náà mọ́ sọ pé àwọn kan gbàgbọ́ pé Ṣàngó lọ́lọ́run wọn, àwọn kan pàrọ̀ wípé Ògún lọ́lọ́run wọn, àwọn mìíràn jẹ́wọ́ wípé Èṣù lọ́lọ́run wọn, àwa jẹ́wọ́ wípé ìwọ lolúwa. Irọ́ o, àwọn ò pè wọ́n lọ́lọ́run o, àpè Ṣàngó lọ́lọ́run o, àpè Èṣù lọ́lọ́run o, àpè Ọ̀rúnmìlà lọ́lọ́run o, àpọ̀ṣun lọ́lọ́run o, àwọn irúnmọlẹ̀ wa ni o. Táyé pé wọ́n ti wáyé tí wọ́n ti gbáyé rí nígbà tó sì lọ ni wọ́n dòṣà tá a sì ń bọ wọ́n. Nígbà wọn lọ, àwọn ló sọ pé tá a bá fẹ́ máa bá wọn sọ̀rọ̀, àwọn náà sọ fún wa pé táyé bá wọn sọ̀rọ̀, táwọn bá sì tẹ̀sẹ̀ táwọn tá a sì fẹ́ káwọn máa gbọ́, ká máa ṣe báyìí, ká máa ṣe báyìí, àwọn sì máa dá wa lóhùn, a sì ṣe wọ́n sì dá wa lóhùn, a pè wọ́n lọ́lọ́run. Ṣùgbọ́n ohun tó fà á tí mùsùlùmí fi sọ̀rọ̀ tí wọ́n fi ń sọ̀rọ̀ yìí ni pé àwọn ní tí àwọn ń pè lọ́lọ́run, àwọn ní tí wọ́n ń bọ táyé pé Ọlọ́run sì làwọn ń pè. Ẹ rí i pé tí gbogbo mùsùlùmí àgbáyé tí wọ́n bá kírun, Kàábà Mẹ́kà wọn ni wọ́n kọjú sí. Òkúta lọ́dọ̀ tí wọ́n pè lọ́lọ́run, àwọn òkúta nǹkan lọ́lọ́run bí gbogbo mùsùlùmí àgbáyé gbàgbọ́ wọn làwọn fèsì kíbla, Kàábà òkúta Mẹ́kà yẹn ni wọ́n fèsì. Ní wàá ṣàlàyé fún yín dáadáa ní tí wọ́n fi ń gbé síra wọn. Bẹ́ẹ̀ fàṣì òkúta Kàábà Mẹ́kà yẹn, wọ́n tún wá lọ bẹ̀ lọ́dọọdún, wọ́n tún lọ́ mọ yípo rẹ̀, òkúta yẹn wọ́n mọ gbẹ́nu bọ̀, wọ́n mọ pàjẹ́ sí, wọ́n mọ kí sí ẹ̀, wọ́n dédé ẹ̀, wọ́n mọ sunkún gẹ́gẹ́ bí wọ́n ti rí bí Ọlọ́run wọn. Nígbà tí wọ́n wá débi tí wọ́n wá rí pé àwa náà ní nǹkan táwa ń bọ táwa òkú lọ́lọ́run, wọ́n wá lọ́ fi gbé síra wọn pé àwọn ọlọ́run táwọn ń bọ̀ tí ó gba mùsùlùmí forí balẹ̀ fún, bóyá irú Ọlọ́run làwa náà níbí, wọ́n sì gbé fúnra wọn ni. Àwọn làwọn ń pe òkúta Kàábà lọ́lọ́run tí wọ́n sì ń yíká rẹ̀, tán sì ń bọ Ọlọ́run wọn lọ́dọọdún, táwọn ti Nàìjíríà sì ń bọ lójoojúmọ́, tí wọ́n fi ìkúnlẹ̀ ìkírun ránṣẹ́ sọ̀hún tí wọ́n dojú kọ. Nígbà tẹ́yìn tí ẹ̀ ń sin òkúta tẹ́ ń pè lọ́lọ́run, táwọn ò bu yín tàbá yín fà á, táyé pàwọ́ tá à pé òòṣà lọ́lọ́run wálẹ̀ ń bá fà á. Kò síbi ọ̀hún tí òbó ti pòṣà lọ́lọ́run. Sàràfà palójú kan fìkan rí na, tó o bá ti ń lanu mọ́ mọ̀rọ̀ tí yóò mọ tẹnu ẹ jáde, mọ́kàn mọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kò tiẹ̀ sí yẹn kan lórí tiẹ̀ náà, èèyàn ló bí wọn náà.
Bó wá tẹ̀ àti bá àwọn ọmọ àlè ní ọ̀yàn ló bí wọn náà, wọ́n mọ̀ sọ ní kò sí yẹn kan lórí ẹ̀. Gbogbo Fúlàní ti wá rọpọlọ gbogbo yín, ẹ̀ wá lè dá ronú mọ́, àfi ìwé ìwé ní ronú fún yín. Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
Olúwa rẹ wọn náà ló sì tó wọn jọ, àwọn pàǹtí àti jàǹkáwò, òkúta àtàmà, ọwọ́ àti gbogbo wọn papọ̀, kó àwọn dọ̀tí èrí kan lé lórí ọ̀nkan pósí olólùwà rẹ nù, àgbàrá jẹ́ gbólúwa rẹ lọ. Wọn á ní ọgbọ́n ọlọ́gbọ́n.
Tẹ́ gbọ́ ọ̀rọ̀ ti Mọ́kà ní fi ń sọ tibí. Tẹ́ ẹ bá rántí, ní 20 years ago, àgbàrá ya wọ Mọ́kà tó gbókúta, àwọn òkúta Kábà yẹn tó gbé lọ, ó gbé, wọ́n tún wá padà lọ tún restore síbẹ̀ padà. Tá a tún tẹ́ àtúgbàgbé ètò recent ní 2019 tí atayánrọ́bù Kábà tó lé àwọn mùsùlùmí, tó lé wọn jápa ní 2019, ìyẹn ojú 6 years ago lọ, tí ayan invade Mẹ́ka tó lé ogun wọn, tó lé wọn léré, ìyẹn náà lọ. Èyí táwọn pè lọ́lọ́run wọn, omi sọ pé èyí táwọn gbàgbọ́ lọ́lọ́run ní Kàábà yẹn, torí ẹ̀ wọ́n ṣe lọ náà fi lọ́ ṣe àbẹ̀wò sí lọ́dọọdún. Tẹ́ ẹ bá rántí, àwọn Kamatians ní 1930, wọ́n wá tí wọ́n wá jí òkúta Kàábà yẹn gbé. Tẹ́ ẹ bá rántí àwọn Kamatians ní 1930 tí wọ́n kó tán kógun wọlé, tán rọ́ọ̀lù ìgboro Mẹ́kà, tán gbé òkúta yẹn, báwọn jagunjagun Mẹ́kà báwọn náà bọ́ ṣe lọ́ dínà àwọn Kamatians yẹn nìyẹn. Èyí tí wọ́n jù ní omi sẹ́mísẹ́mù, èyí tí wọ́n lórí ẹ̀ má pata. Wọ́n jí òkúta yẹn gbé lọ. Wọ́n jí pé ní 1930, òkúta yẹn lò 22 years. Íńtánẹ́ẹ̀tì rẹ̀ kò lè, íńtánẹ́ẹ̀tì wulẹ̀ fàjà, kò ní já, kò ní já, yóò já mọ́ ẹ tó ń parọ́. Òkúta Kàábà ọlọ́run wọn, Sàràfà pálójú kàfíkà ríran Sàràfà lárọ̀ mọ́ pé ọlọ́run ẹ̀yin mùsùlùmí, ó lọ 22 years níta kẹ́ ẹ tó lọ gbà padà. Wọ́n jí gbé ní gbogbo ẹ̀sìn àjèjì tí wọ́n mú wá, wọ́n fi wá polówó ohun tí wọ́n ti tọwọ́ tí wọ́n fún wa ní. Ní táwọn fẹ́ ká ṣe ni à ń ṣe, kìí ṣe táwa fẹ́ ṣe gbogbo ẹ̀ ní. Ẹ̀ kí nígbà tí màá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo sọ̀rọ̀ kan pé díẹ̀díẹ̀ ni yèyí ò mọ̀ sí. Àní kó yín gìrìgìrì. Nígbà táwọn náà tí yèsí wa náà ó sì òun sí díẹ̀díẹ̀ ni. Ẹni pé àwọn kan náà, àwọn tó mẹ́sìn wà ní irọ́, gbogbo ẹ̀sìn àjòjì tí wọ́n mú wá, wọ́n fi wá kó wá pàmì, wọ́n fi wá fi bẹ́ẹ̀dì kó wa lómi ọbẹ̀ ni. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kàwé fún wa náà, yẹ ká mọ̀ pé kankan wà tó jẹ́ tí ń jẹ́ náà wà. Tó bá fẹ́ wọlé yẹn o, ní tó mọ̀ ṣe nìyí. Ṣé o yín báyẹn? Àwọn ni wọ́n create problem, àwọn tó wá solution sí. Ìwé yẹn ni ó create problem. Kò sí problem lẹ́tẹ̀lẹ̀. Ìwé yẹn ni wọ́n wá solution sí problem tó create. Ìwé yẹn ni ó create problem, ní wá solution sí. Ìwé yẹn ni ó pé ẹ o gbọ́dọ̀ mú kó nìkan o, ṣùgbọ́n tó bá mú kó nìkan, ìyà báyìí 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 ló jẹ́ lọ́nà ọ̀run. Ìwé yẹn ló inú ìwé yẹn lẹ́ti ka. So wọ́n tọ̀ tí ìbá wá kàwé yẹn rárá, definitely tí ìbá ti kàwé ka Quran yẹn, o ní problem nìyẹn. But tó bá fi lè ń ka Quran, wà á máa create problem. Quran dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ wá solution sí. In the midst of kó wá solution sí, àwọn àfa ló mọ, àwọn ló mọ pawó fún. But so o ní problem tẹ́lẹ̀. Wọ́n nílùú tí ò sófin, ẹ̀sìn òsì ń bẹ̀. Láyé ìgbà kan, nígbà táwa sì ń gbọ́njú, bí orí yẹn bá kọ́ gẹ̀dẹ̀ lẹ́sọ̀ọ́ náà oko, yóò kàn ra fi iye tí wọ́n tọ̀ gẹ̀dẹ̀ yẹn lẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹni tó fẹ́ rà yóò débẹ̀, yóò fi owó sí di ọ̀gẹ̀dẹ̀, yóò sì gbọ̀gẹ̀dẹ̀. O ti ń sin ìran Lárúbáwá. Sọ pé ìwé yẹn ló sọ fún wa pé òpó àrùn ló pọ̀ ẹ̀sìn Islam. Ìkarùn ni kó lọ sí yàjì, kó lọ mọ̀ sí ìran Lárúbáwá. Sẹ́yìn náà ti pé wọ́n ẹ ti pé wọ́n kó alẹ́ láfíríkà ní ìsìn. Wọ́n fẹ́ ká wọ́n ní táwọn fẹ́ ká ṣe, ní táwọn fẹ́ ni wọ́n fẹ́ káwọ́ mọ́ ṣe. Mo ò jẹ́ káwọ́ àwọn ò lè ṣe tó wù wá, ní tí wọ́n fẹ́ ká ṣe là ń ṣe. Nígbà ìkan lówó mi yẹn, mo ò jẹ́ lè ṣe. Ṣùgbọ́n tí ẹ̀sìn yẹn fẹ́ ká ṣe, tó bá lè kàwé yẹn, ní táwọn fẹ́ kó o ṣe ló mọ̀ ṣe. Torí pé tó bá ti ṣe tó wà níwèé yẹn, ó ti dọ̀tá wọn. Tó bá ṣe tó wà níwèé yẹn, iná ló wọ̀. Tó bá ṣe tó wà níwèé yẹn, ẹ̀sìn yóò tí pé. Ṣùgbọ́n tó wà ok, ẹ wà àwọn kan, àwọn ọ̀nà kan wà, India, China, táwọn ò tiẹ̀ kàwé yẹn rárá. Ẹ bọ́ yẹn tẹ̀síwájú. Torí pé mo ò create problem fúnra wọn débi pé wọ́n sọ̀rọ̀ ẹ̀. Ìwé yẹn ni ó mú sọ̀rọ̀ wá, ní òtún mọ́nà àbáyọ wá. Ní ni pé kò sófin yẹn kan nínú láyè tó ju pé mọ́ tó da yàtọ̀ sí tí ò da. Tó bá ṣe nǹkan tó bá ní pọ́ lára kò dánu mọ́ ṣe. Nǹkan tó bá ṣiṣẹ́ sínú àwọn ìbá ti ń dùn sí ó da ni mọ́ ṣe lọ. Òfin méjì ta nínú fúnra rẹ̀ ló mọ tó da yàtọ̀ sí tí ò da. Tẹ́lẹ̀ kí wọ́n tó bá ṣe kàlẹ́sì Ọmọ òun Yorùbá fi mọ́ sọ pé ẹni burú mọ̀, ẹ tó ní ìṣeré náà mọ̀, wọ́n ní ẹ tó máa ṣe é máa ṣe lọ, ẹ má sì kò máa ṣe é ìṣó àti orí àti kàyékò ò ní gbé. Mi ò ní pè yín lákìmù mọ́, Ọládọ́gba onímọ̀ pè yín, Àmọ̀fẹ́ Ọládọ́gba, afa Akeem, bàbá wa Ọládọ́gba, ẹja ìbúra lónìí mọ́mú orúkọ Ọládọ́gba òun orúkọ ọmọ Yorùbá ni. Orúkọ yín kẹlẹ́ bá orúkọ yín nítumọ̀, inú Ifá ló ti jẹyọ, Ifá ló sọ gbogbo kọ nínú Ifá, Ifá ló sọ kọ yín, Ifá ló ní Ifá, Ifá ní Ọládọ́gba ní gàngán òmìnira wà lẹ́yìnfẹ́ òyìgì abẹ́ ọ̀tá. Ifá tó bá rìn lókun bá rìn lókun tèmi tẹ́kọ́ tí bá rìn lẹ́rùn bá rìn lẹ́rùn tèmi tẹ́já. Ifá ìwọlá yínú ara, Ifá ìwọlá sùnú ara, Ifá ìwọlá ọ̀làlá láwùn bájálé bàláwùn gbígbó ní gbó báwùjọ gàlàjá lẹ́fẹ̀ẹ́ ó bá láwùn kíkọ níkọ bọ́mọ tí ilé ìfẹ́ ó bá láwùn wọn á pariwo, wọn á gbé bẹnu, wọn ò ní Ifá ojíire lónìí ò Ifá ojíire sẹta síta díire lókè lóde adó ẹmìrìn jíire lóde tọwọ akẹtẹbi jíire lóde èyí dẹ adé aṣẹfún sẹkún mi tí sọmọdé sàgbógi ǹjẹ́ ǹfẹ́ ǹjẹ́ Ifá tó bá lálàjẹ àmọ́ lájẹ àga àbá alága bá dànù òsèké gbà òsàwò kan wẹnu mi, Ifá ẹkún mọ̀ kan wẹnu mi. Ẹni Islam is a good religion, àwọn tó mú wá fún wa ni. Ta làwọn tó mú wá fún wa? Láti ilẹ̀ ìtàn Islam láti bẹ̀rẹ̀, bí ànábì ṣe ṣe náà ni àwọn tó mú wá fi wọ́n náà ṣe ń ṣe káàkiri àgbáyé, tó sì fi jẹ́ gbogbo àgbáyé. Gbogbo ìlú tí Islam bá ti wà, ó fẹ́ kí wọ́n máa lòfin òun, ó fẹ́ kí wọ́n máa rí òun bí ẹni pé òun ló ń dáa jù. Bí ànábì Muhammad ṣe filẹ̀ nìyẹn, bẹ́ẹ̀ wọ́n sì jẹ́ ń ṣe. Ìyá pé àwọn tó mú wá fún wa, àti tí wọ́n sọ pé àwọn tó mú wá fún wa ni, ẹ tún jura yín sínú ìgbèkùn ni, ẹ kúrò nínú ìgbèkùn yẹn, ẹ túdè lára yín, ẹ túdè yẹn, ẹ túdè. Àfẹ àfà ẹ bọ̀dá bàbá mi Ọládọ́gba, ẹ mọ̀ ẹ túdè dáadáa, ẹ tú ìdè yẹn lára yín. Sáà sọ pé àwọn tó mú wá fún wa ni. Fún àpẹẹrẹ, nígbà tí Muhammad gbé ẹ̀sìn yìí dé ìlú bàbá rẹ̀ gángan, ó jagun wọ Benin, ó jagun wọ Mọ́kà ni, ó lọ rí retaliate pé ìlú ìná ti lóun jáde. Nígbà tó wá ti kọ́ àwọn ọmọ jọ, ó jagun wọ Mọ́kà ni. Ó ní Bìlá fi lọ ló fi kọ́kọ́ lọ pẹ̀lú ní etí Kaaba. Nígbà tí wọ́n jagun wọ Mọ́kà, wọ́n pààyàn wọ Mọ́kà ni. Wọ́n ṣe mú wá nìyẹn. Ànídìí kúrò àǹbẹ̀ kó o lọ jí nǹkan àìdá ni o, kúrò àníyàn mọ́ ṣe o, ànídìí kúrò torí wọ́n fúnra ìgbà tó ṣàìdá yẹn kó ṣe nínú ẹ̀mí rẹ, o ti mọ̀ pé o ṣàìdá. Ẹ̀rí ọkàn, yes, ẹ̀rí ọkàn ti jẹ́ kó mọ̀ pé o ṣàìdá. Ìwá sí wòlíì sẹ̀lẹ̀ ọmọ kà pé ẹ gbọ́ nínú ayatu suratu wọ́n ti ní mo ṣàìdá o, ìjìyà rẹ̀ wá ní òyìnbó. Ọ̀gá Ọládọ́gba, ẹjá tún gbomi ìmọ̀mú ká tọrọ wa sọ́nà. Ẹ̀sìn Islam fúnra rẹ̀ gangan nìṣòro, kìí ṣe àwọn tó gbé wá. Fàkímù tí a fẹ́ lẹ́rìí ọ̀rọ̀ tí mo sọ, ẹ lọ sí Quran chapter 47 verse 4, Suratu Muhammad. Nínú sura yìí wọ́n sọ pé tí a bá ti pàdé àwọn ọ̀sẹ̀ bọ níbikíbi tó wọ́n yín bá ti tẹ̀ wọ́n, ẹ pa wọ́n. Àwọn tẹ́ ẹ bá wá lè pa, ẹ lọ gbé wà níbẹ̀ nìyẹn. Àwọn tẹ́ ẹ bá lè pa, ẹ dì wọ́n mọ́lẹ̀, kẹ́ ẹ sì gba, kẹ́ ẹ sì tú wọn sílẹ̀ pẹ̀lú owó òtún sílẹ̀ bí wà nínú Suratu Muhammad, Quran chapter 47 verse 4. Ní táwọn Haúsá Fúlàní bandit ajínigbé ṣe nìyẹn, inú Quran ló wà. Ẹ̀sìn yẹn gángan ló ní ṣòro kékeré yẹn. Mùsùlùmí kan wà tó dá o, àwọn tó mú wá ní irọ́. Tẹ́ wá lọ sí TikTok, ọ̀dọ̀ àwọn ms bàbá Àkànbí Ọlọ́ba Olówó Èkó, bàbá mi champion Ìfánìkẹ́ Ọbalọmọ Jago Brands. Tẹ́ wá lọ sí TikTok, tẹ́ lọ sáwọn program yẹn, even tẹ́ lọ sí TikTok, tẹ́ lọ sí àkáǹtì Noah Ezekiel, ẹ rí bọ́n ṣe ń tú tọ́ ní ka Kùránì tọ́ sì ń tú. Islam is not religion, it's their culture. It's their culture, it's Arabian culture and tradition, it's their way of life. Màá ẹ ṣe tún láyìn lọ́yẹ láàrin bẹ̀yẹ. Ìlànà tí màá tún fún láàrin bẹ̀yẹ ni pé ẹ lọ wò ó, bàbá tó bí ànábì Abdullah, ṣe àìpé kò ṣe Muslim. Abu Talib, orúkọ tẹ̀ ń jẹ́ tí ẹ̀sọ́ àwọn ọmọ bí nìyẹn o. Ẹ̀sọ́ Abu Talib, olóògbà ànábì tó ṣe Muslim. Aminat, orúkọ tá à ń jẹ́ nìyẹn. Aminat tó ṣe Muslim tẹ́ ló bí ànábì, ìdí ẹbọ ni. Muhammed ló bẹ̀rẹ̀ Islam. Muhammed fúnra rẹ̀ ìdí ẹbọ ni wọ́n bí sí lẹ́yìn sọ ní Muhammed. Wọ́n ẹ̀tẹ́yìn wọn bá wọn jórúkọ, wọ́n ẹ̀tẹ́ ní kẹ́yìn mọ́kú wá Saudi ní tẹ́ fi mọ̀ nìyẹn. Ok, àwọn tó ti wá wá before Muhammed, kẹ́lẹ́ bá wọn pé culture, custom and tradition and practice kò ní ṣe, kò sí tó ń jẹ́sìn. Ṣùgbọ́n tẹ́ bá ti pẹ́ tí yín lẹ́sìn, Yorùbá náà pé tiẹ̀ lẹ́sìn. Tẹ́ bá gbọ́ pé culture, custom and tradition ti yín, àwọn náà bá yín pé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ò lè mọ̀ pé tí yín lẹ́sìn kó wá ní tiwa kò lẹ́sìn. Gbogbo alámọ̀ pé You are practicing their culture, custom and tradition. Muhammed ó kàn wá modify ẹ̀ ni, ó wá àdìkún ni ló fi múnu wá sí. Kàbá tẹ̀ ń lọ sá kiri yìí, wọ́n ní bàbá àwọn kan Ibrahim ló ti kọ́kọ́ ṣe. Wọ́n ní Ibrahim gangan ló kọ́ Kàbá yẹn. Ètò wa sọ fún mi, Ibrahim ṣe Muslim ni? Ẹ̀dẹ̀ sọmọ ní Ibrahim bíi Solomon tẹ̀ pé Sulaimon, òun ò tiẹ̀ bá yín tán rárá tiẹ̀, ìtàn tiẹ̀ náà ti síwájú. Ẹ̀ sọmọ Sulaimon, ẹ̀ sọ Solomon. Sẹ́sìn ló ní gbogbo orúkọ yẹn. You are practicing their culture, custom, tradition.